Wọ́n post kinní kan, ó yẹ kéèyàn sunkún. Nàìjíríà ó wà lórí fóònù mi, ẹni tó bá fẹ́ rí tí màá fi hàn ní tí ò ní pẹ́ yìí. Àwọn football team wọ́n ń lọ nínú àwọn nílẹ̀ Haúsá, gbogbo wọn pátá, gbogbo kálukú ló gbébọn dání lórí pé wọ́n fẹ́ lọ gbá bọ́ọ̀lù níbi tí ò sáàbò dé. Ẹnì kọ̀ọ̀kan ló gbébọn kọ̀ọ̀kan dání. Automatically, referee gan mú bọn dání, linesman gan gbọ́dọ̀ níbọn lọ́wọ́.
ترهبون به.
Gbogbo àwọn nǹkan.
عدو الله وعدوكم.
Èmi gbọ́dọ̀ àwọn bàbá kan rí tó ṣe pé lódidi ọdún kan, tó bá ti ń di àsìkò tí gbóná máa jà, wọ́n ti fi kinní hùn sáàrin àárín ilé, àdí ẹ̀yàn ni wọ́n fi ṣe. Tán bá ti tá sáàrin ilé, wọ́n wà ní gbogbo yín tẹ́ bá ti ń kọjá lọ, ẹnìkan ò ní kọjá.